Lójó sí ẹlẹ́nu rádaràda wọ́n yé ìnà rí náà ló wọ́n wúrí wèrè náà ní tábà lọ sóde náà òkè yẹn bí orí èèyàn náà ó láìkó oúnjẹ wọ́rùn wèrè ló àfi mu gàrí tán abólóúnjẹ kú.
Ọmọ àlè lè gan dà náà tí ò gbomi wá fún.
Muniru.
Mo ní irú àbí ṣe.
Ọmọ àlè ò lè mọ̀ sí bí ọmọ àlè mọ̀ dáhùn. Bá àwọn gàrí náà. Àbáyé ẹ̀. Ọ gbàjà àjọ alájà lọ kó wọ́n fi máa bẹ tó bí ọ. Ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè á máa jẹun nígbà tá a bá tó yó kọ́ ọmọ àlè tó yó.
Wọ́n fi kúkú wọn ni àbó ti jẹ́ lójú ọ̀nà.
Owó náà ṣe wọ́n.
Ẹ wò, ẹ wò, ẹ wò, máa jẹ́ jẹun.
Kí ló tẹ̀ jábúrò yẹn jẹun? Ẹ gbọ́dọ̀ náà bẹ́ẹ̀ kí mò ń bá wí.
Alájà kò lẹ́tọ̀ọ́ tó jẹ tàwa ń bí.
Kí ló mú tí ò lẹ́tọ̀ọ́?
Lẹ́tọ̀ọ́ tó jẹ ẹrú.
Òun lẹ́tọ̀ọ́ tó jẹnu gbogbo yín.
Bí èdè àtàfà jọ ń
Wọ́n ní ká fi sílẹ̀, kí ló dé tí ò lẹ́tọ̀ọ́? Kí ló sọ fún yín tá fi ní ká mọ̀ jẹun?
Ọmọ àlè ò lẹ́tọ̀ọ́ tó jẹ tàwa.
Ọdún ká lọ́mọ àlè nù yín. Ṣé bàbá yín ló sọ fún pọ́mọ àlè lẹ́nìkan nù yín? Ọmọ kí ni ìwọ o?
Ọmọ ọkọ.
Ìwọ ọmọ ojú wọn gan lójúlówó ọmọ àlè. Ọmọ àlè gan ni ọ́.
Bẹ́ẹ̀.
Tá a sọ fún ọ káàbùrò òkè pọ́mọ àlè ní. Dákun tó lọ, gbé sùúrù jẹ, gbé sùúrù.
Ẹ má wẹ̀ mí o, ẹ má wẹ̀ mí o, èmi tó ara èmi tó ara ẹ má wẹ̀ mí o.
Ní àbúrò ti tiẹ̀. Níbo lẹ ti rọ́mọ àlè? Ta lọ́mọ àlè, ta lọ́mọ kọ́nù yín? Ta ló bí fálẹ̀ ń gbọ́? Ẹ wá ń pẹ nìkan lọ́mọ àlè, ń pẹ nìkan lọ́mọ ọkọ, ẹ wá gbóúnjẹ lẹ́nu ti tiẹ̀. Ta ló ń jẹ tẹ́ ń jẹ?
Ọmọ àlè jí ẹ̀ ní wọ́n náà.
Ìwọ gánkọ́.
Ẹ má wẹ̀ mí o,
Tí n bá wọ̀ nǹkan, àbí kí mo gàdá ọ̀gá kí jí ilé ọlọ́rí. Ẹ́ máa jẹ́ kí ẹ jẹrẹ, máa jẹ́ kó yọ àwọn ọmọ àlè gbogbo tó sara wọn jọ sójú kan.
Ọmọ àlè, èmi náà máa lè ẹ ta ló wá bí wa ságùntàn bu àfa àbáfò òlì sí abẹ́ sínú ìwé láàfà ni ẹ̀rí wọlé ọmọ àlè lélẹ̀ náà tó da ẹwọ́ wọlé. Bàbá òdò wa ló wá lè bí mi náà àbọ̀ tẹ̀dọ̀lá torí ọ̀tẹ̀tẹ̀ náà lọ́mọkùnrin ẹ jẹ́ ìbí alájà bí olówó ló sì bí mi kí n bá tèmi torí àfa gàrí náà lélẹ̀ lolúwa rẹ̀ sàn mu bí bẹ́ẹ̀ tí yà ń jẹ àti wà lé àfa olówó lọ́wọ́ n ò ní lè fún wa lówó oúnjẹ.
Ẹ̀gbọ́n mi, ẹja máa dúpẹ́. Àrí kan jẹ.
Máa dúpẹ́
gàrí.